Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Létoko á rí bẹ́ẹ̀, á ṣe bẹ́ẹ̀. Ṣẹ̀ṣẹ̀ kì í sẹ́wọ̀n olóko, ẹ̀pà kì í pohùn olóko dà. Ìdí ńlá mọ́ ọlọ́pọ̀dẹ̀ ẹranko kútere kò ń ṣàṣetì, ò ní ṣàṣetì ní ayé ẹ̀. Àwọn títọ́ tó bá mú wá sáyé òun náà ló máa mú lọ sọ́run. Àwọn ọmọ aráyé ò ní bà wọ́n yín jẹ́. Àìṣètù á máa da fẹ́yìn náà o, á rọ̀ yín lọ́rùn o. Èṣù bí èèyàn, èèyàn bí èṣù kò ní dàrẹ́ pẹ̀lú kọ̀ọ̀kan yín rú. Olórí Adébánkẹ́, ẹ̀mí yín á gùn, ara yín á le. Ẹ olú ọmọ Èkó, ó wá di ààrẹ olú ọmọ ẹ̀yọ́ alákẹ̀tẹ̀ pupa látẹ̀ní ìlọ. Ṣèṣe kì í sẹ́wọ̀n olóko, ẹ̀ka kì í pọ́n olóko dà. Èyí tí ń sọ yìí, aṣẹ́kólóko tó bòko, aṣẹ́kólódò tó bòdò, èdìdì kan kì í dọ̀ àwà kọ́ àmọ́ ayé òní gbóhùn lẹ́nu ẹ. Ẹ bísíbísí kì í ṣe bẹ́ẹ̀ tiẹ̀ kó má dùn. Ayé àdùnsówó, àdùnsọ́lá, àdùnsámi gúngùn, ire gbogbo, ire gbogbo ló máa jẹ́ tiẹ̀. Mo ṣeré tóróró àwí àṣẹ, ire táwọn ọ̀gbẹ̀rì ò mọ̀. Àwí àṣẹ, sáré olú ọmọ máma kú o, àwí àṣẹ o, àwí àṣẹ, ire táwọn ọ̀gbẹ̀rì ò mọ̀. Ire tóróró àwí àṣẹ, ire táwọn gègédé wọ ọjà o.
Gègédé wọ ọjà o.
Ẹyẹkẹyẹ kà á ké. Ògèdègèdè wọ ọjà.
Ìrírí kí ẹ Babátúndé kábíyèsí olówó. Àjíbọ́lá ọmọ mi sì rí ìwọ̀n kíákíá. Inú ẹ̀ dùn ara yá máa yá gágágágágá. Ìkọ̀kọ̀ ní ṣe é fún mi wá sí mi. Jíbọ́lá wà dé. Wọ́n pè wọ́n ní ìwọ ní, wọ́n pè wọ́n ní ìwọ ní. Ìwọ náà kọ́.
Ọlọ́run ọba Àjíbọ́lá.
Jíbọ́lá ọmọ mi sì rí ìwọ. Ó ń talé, ó ń talé. Ọmọ aláàlúbà. Wọ́n pè wọ́n ní ìwọ ní ìwọ ní.
Wọ́n pè wọ́n ní ìwọ ní ìwọ ní.
Ìwọ náà kọ́.
Ọlọ́run ọba wọn ní Àjíbọ́lá ọmọ Mùsùlùmí aláṣẹ Direct Construction. Ó kọ́lé ó talé, ọmọ Aláàjì Mọ̀sùlùmí, ọmọ alájà lóṣòdì, ọmọ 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 ní aláṣọ.
Àjíbọ́lá mi sì rí.
Ó kọ́lé ó talé.
Ẹ bá mi kọ́kọ́ tó sì.
Ó kọ́lé ó talé.
Ẹ bá mi kọ́kọ́ tó sì.
Ó kọ́lé ó talé.
Jíbọ́lá mi sì rí.
Ó kọ́lé ó talé.
Olúwa ló.
Ọ̀gá wọn.
Ó ṣe ò bá kẹ́ bá kẹ́. Ó bá ṣe ò bá kẹ́ bá kẹ́. Gbogbo ẹ̀yin èrò láti London. Ẹ kú àdúrótì, Aisha bèbí mi. Ẹ kú àdúrótì ayé bá kẹ́. Ayọ̀ kí máa dé tọ̀rọ̀. Èrò tó lọ sílùú London ẹ̀kí bá Liverpool, Liverpool Street, ìyá alájẹ́ mọ̀ kí ẹ. Ajé gangan lọ́wọ́ ẹ̀ ló wà. Ajé lọ́wọ́ ẹ̀ ló wà. Bákẹ́ ọmọ alájẹ́ ní nílùú London. Ajé ọjà gangan Ọwọ́ ẹ̀ ló wà. Ìyàwó àdé tó. Àyàdé tó. Mo kí ẹ kí ẹ o. Ìyọ̀tàdé kò lóye. Ìyọ̀tàdé kò lóye. Ìyọ̀tàdé kò lóye. Bébì, bẹ́ẹ̀ni ní ọ̀wọ́ ẹ̀. Ọmọ alágbàdo.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.